Did she say excellently?
Oh yeah, let's go. Thank you, babe.
You're welcome.
Thank you.
Ah ah.
Ah, Daddy.
Ìgbà yìí lọ́lá.
Yes, Daddy.
Ìgbà yìí lọ́lá.
Yes, Daddy.
Wàá ṣàrí ọmọ ẹ̀.
Yes, Daddy. That's my dad.
How are you?
That's Otumba.
You have a wonderful, it's nice to meet you, sir.
That's
You have a
Nice to meet you too.
Otumba.
wonderful home.
Mo kí bí ológun. Thank you.
Yes, Daddy.
Sit down, sit down, sit down.
I don't have a seat.
Ìgbà yìí lọ́lá.
Daddy.
Ọmọ bàbá ẹ̀. I'm proud of you. When I see you in this uniform, my head is going 1 million.
I know, right?
Ah, ọmọ mi rèé. Who born them? They near me, my daughter will do what for them. Chop knuckle, chop knuckle.
Mm-hmm.
How are you?
So, Daddy, I have a surprise for you, though.
How are you again? Yeah. Ọ̀rẹ́ yàbí.
Ọ̀rẹ́ mi báwo? Mo introduce this yín ni. This is my boyfriend.
Introduce
Ẹni tí mò ń fẹ́, that's my boyfriend, Daddy.
your boyfriend.
Yes, Daddy.
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Come here. Your boyfriend.
Yes, Daddy.
Aṣọ ogun ló wọ̀ yìí. Aṣọ ogun lòun náà tún wọ̀. Ṣé ó ń ṣe ẹ́ ni?
Daddy, eléyìí serious, Daddy, like, ẹ má blow ẹ̀ now. Oh.
Ṣé tí wọ́n bá lọ sójú ogun kọ́ ọkọ ẹ̀ náà tún lọ sójú ogun ni?
Daddy, eléyìí, ó lè, ah, Daddy, ẹ wò.
Nígbà tí mi ń bí ẹ sójú ogun, ṣáà bí sógun ni ẹ́ ni? Wo, my friend, how are you jàre?
I'm good. How are you?
How about your parents?
Is asking how are your parents? Sorry, Daddy, ó fi hearing aid sínú mọ́tò.
Ah, ó gbọ́. Kí ló tún ṣe tiẹ̀?
He has field artillery ears.
And what's that?
Ah, okay, so ìró ìbọn ó ti ṣe sétí ẹ̀ gan. Ó ti jẹ́ kí etí ẹ̀ wear out, yeah, so ó gbẹ̀ try báyìí.
Ah, etí ẹ̀ ti bógun lọ.
So ẹ máa sọ̀rọ̀ sókè.
Oh, how are your parents?
They're good. They're retired.
Oh.
My mom is blind, and she got hit with an IED while she was over in Iraq.
Ah ah.
My dad, they actually met on deployment. He was in a rollover accident and lost his left leg. He was on patrol.
Ẹsẹ̀ bàbá ẹ̀ ti gé.
Yes, Daddy.
Yeah, just one. It was his left leg. It's completely gone. But he manages around it. And my grandfather fought in World War II.
Ah!
Daddy, great things, right?
Ẹbí ológun. Ṣùgbọ́n nǹkan tó sọ ṣá, gbogbo ọ̀ràn ẹ̀ ológun ni wọ́n.
Oh, yes, Daddy. Yes, Daddy.
Ẹsẹ̀ bàbá ẹ̀ ó ti já sógun.
Yes, Daddy.
Etí tiẹ̀ ó ti bógun lọ.
Yes, Daddy.
Ojú ìyá ẹ̀ ogun tún ti jẹ́. Ṣé nǹkan máa ṣe é báyìí? Ìwọ ológun, òun ológun. Ṣé abísógun ní ẹni? Nǹkan tí ń ṣe ẹ́ o. Ìgbà yìí lọ́lá. Ìgbà yìí ò fẹ́ lọ́lá fún ẹ báyìí o. Wo, my friend. I'm so proud of you. Ah, your family. Oh, they are wonderful family. Family ológun.
Ẹ má blow ẹ off
Family ológun. A máa blow eléyìí, eléyìí á tún blow dànù, etí yín á blow.
Blow ẹ. Ẹ má blow ẹ off.
Wo, I'm happy. See, I'm speaking loud so that you can hear me. Yeah. I'm happy.
He likes you.
Yes, I'm happy. But if you want to marry my daughter, you will pay bride price. Bride price.
Pay a bride price.
Yes, that's how we do in Africa. You pay bride price because before you marry my daughter, you will kí ló ṣe é tí n bá jù ẹ left.
Daddy, kò ní.
Mi ní wò pé wàá lógun o. Now, my family will give you a long list of things you will bring. Those are right. They are tradition, and you have to do it.
Don't worry about it. Don't worry about it, baby. He's joking.
I'm not joking. I'm not joking.
He's playing, playing.
Do I look I'm joking? Finally, I will call the Nigerian embassy and call the American embassy in Nigeria that my son-in-law to be, warning, right? Yes, you will go to Nigeria and fight Boko Haram.
Daddy, Daddy.
Yes. You will fight X-Men. Àwọn tí wọ́n lọ pa wọ́n ní kí wọ́n tún lọ pa wọ́n ní ṣọ́ọ̀ṣì kan ní Ọ̀wọ̀ àbí kíní kan yẹn. You will fight them. If you can conquer them, then you have the wife.
Daddy, what are you saying?
If not,
So you want me to go and fight Boko Haram and the herdsmen, but your country should know what to do.
yes. Continue. If you cannot go there, forget my daughter.
You know what? Fuck you. This is a joke.
It's not a joke, I'm serious.
All in the requirements to marry your daughter?
Yes, I don't care. If you cannot do it, forget my daughter. You can go. That's the door. Yeah, that's the door.
How many times would they tell you
Ah!
Ah,
before you know that
Daddy.
ìgbà yìí lọ́lá, nǹkan ti ń ṣe ẹ́.
Nigeria is not?
Tí nǹkan ò bá ṣe ẹ́ ni, o ò ní wá gbé ológun ká mi mọ́lé. Ṣé nǹkan ń ṣe ọ́, fẹ́ pa mí ni? Ṣọ́ ní kò pa mí ni? I just saved us a bullet. Torí ó gbà tí ẹ bá sọ ilé di ilé ológun, jọ tẹ́yìn méjì tán bá ní kí ẹ lọ sógun, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi?
Tẹ́ ẹ bá bí ọmọ, ta ló fẹ́ máa tọ́ ọmọ yín? Jọ ṣàánú mi, má pa mí nílùú tí mo wà yìí, jọ nítorí Ọlọ́run. Tó o bá lè wọ ọkùnrin gidi, ọmọkùnrin gidi kó o mú wálé fún mi, o ò tí ì ṣetán àti lọ́kọ o.
Ah!
Ẹ
Daddy ò wà okay.
Mi ò wá òkè orí eléyìí, mi wà òkè.